Ebi gan nígbà míì gan gbà tán fẹ́ bí para ìlú, báwo lóríṣiríṣi àìsàn ṣe ní máa jẹyọ? Omi tí wọ́n mú ń kọ́ sómi tó mọ́ ni. So gbogbo nǹkan yẹn kọ́ ni àdúrà àdúrà. Ẹ jẹ́ ká máa wá sóògùn, ẹ máa wá máa bọ̀, ẹ jẹ́ ká máa wá ṣe kinní kan, gbogbo yẹn kọ́. Ẹ jẹ́ ká mójútó bí ọ̀rọ̀ ìlú yìí ó ṣe tòrò. Bí ìlú bá dáa, kò ní sí ebi, kò ní sí àìsàn, kò ní sí nǹkan kan. Bí àìsàn ó bá tiẹ̀ wà, á jẹ́ natural, á jẹ́ nǹkan kan tó kàn ti wà lásán. Kò ní ṣe wípé ẹ wá gba Jésù, ó yá ṣàṣò ṣàṣò síbílẹ̀ àmọ́ ní nǹkan tó yẹ ká mójútó gangan àmójútó. Kò kí ṣe gbogbo nǹkan ní àdúrà àdúrà àdúrà. Action gan, Ọlọ́run fẹ́ action. Ẹ̀ sílé, Ọlọ́run gan fẹ́ action. Báwo ni wọ́n ti wá fẹ́ rí action títí ẹ? Ẹ̀hẹ́ náà la fẹ́ máa sọ̀rọ̀ lé lórí lẹ́ni. Ẹ má jà polówó pé kẹ́nìkan wá máa bọ̀ wá sórí ètò kan, kó máa wá ra kinní kan, ẹ máa wá ra gbo, ẹ máa wá ṣe kinní kan, ẹ̀yin ẹ máa wá ṣe kinní kan, ẹ nọ́mbà mi rèé apá bí báwo ló ṣe fẹ́ ṣètọ́jú ara rẹ. Ẹ dákun torí Ọlọ́run, mi ìfẹ́ kẹ́nìkan kọ́kọ́ rú nǹkan tó bá jọmọ́ bẹ́ẹ̀ tí orí ìkànnì lé ní. Ẹ dákun torí Ọlọ́run, ẹ yóò dà fún yín. Òtútù ló mú mi o, òtútù ni o, ẹ má bínú o. Inú òtútù mo wà ni mo fi tọwọ́ bá pò. Òtútù yẹn ó gbóná gan. Ẹni tí mo wé mọ́ra, mò ń gbọ̀n ni. Ẹ má bínú. Mo kí gbogbo yín. Casmo Media, mo kí yín, ẹ káàbọ̀. Àkànjí Òpómúlérò, mọ ìjà ilé kan, ẹ káàlẹ́ o, ẹ ǹlẹ́ gan. Lárẹ̀wájú, mo kí gbogbo yín. David O Adédìran, mo kí yín, ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ sà. Christiana Ìyábọ̀dé, mo kí yín, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ sórí ètò, orí ètò Tẹ́ni Ọmọ Ológo. Bí ẹ ti mọ̀ pé Tẹ́ni ti dé náà nìyẹn, ẹ a tún ti dé nù kàmá, a ti dé sórí ètò náà nìyẹn. Kí wàá la gbédélé ní ètò wa? Apá kẹta ni mo wà yìí. Why are we distracted? And then why are we deceiving ourselves? Kí ló dé tí à ń tan ara wa jẹ? Kí ló dé tí à ń tan ara wa jẹ? Ẹ ṣe ẹ Tẹ́ni o, yóò dáa fún yín bọ̀dá tó bá mi sọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, bí ẹ ti mọ̀ pé Tẹ́ni Ọmọ Ológo, ẹ bá mi gbìyànjú láti subscribe sórí YouTube channel mi, Tẹ́ni Ọmọ Ológo ní YouTube mi. Ẹ bá mi subscribe síbẹ̀. Tẹ́ ẹ bá wo orí wall mi lórí péèjì mi tí Tẹ́ni Ọmọ Ológo wà yìí, ẹ máa rí mo share láti YouTube wá síbẹ̀. Ẹ click lé lórí, ẹ máa gbàbẹ̀ wórí péèjì mi. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá dẹ̀ ti type, ẹ lè type Tẹ́ni Ọmọ Ológo, ṣùgbọ́n kó lè easy fún yín torí àwọn tó ń gbé ṣò pọ̀, ẹ click lórí àwọn péèjì mi, ẹ lọ sórí wall mi lókè, ẹ máa rí tí níbi tí mo pin sí lórí ìbẹ̀rẹ̀ yẹn. Ẹ click lé lórí, ó máa gbé yín lọ sí under bí tí èmi wà. So ó máa easy fún yín láti share rẹ̀, ó máa easy láti wọlé síbẹ̀ láti bá mi subscribe sí YouTube channel mi, Tẹ́ni Ọmọ Ológo. Bẹ́ẹ̀ náà ni Tẹ́ni Ọmọ Ológo. Yóò dà fún yín. Olóríire Dúdú Yẹmí, mo kí yín, ẹ káàbọ̀. Yóò dà fún yín. Tèmítèmí Adélékè, ẹ má bínú. Apá kẹta ètò la wà. Bí mo ṣe ṣàlàyé fún yín láti ilẹ̀ wá, orí ẹlẹ́ẹ̀kẹta ní mo sọ fún yín ní pé ní ìgbà EndSARS, mo máa fi ṣàkàwé pé nígbà EndSARS tá à ń pariwo EndSARS, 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 kí ló jẹ́ kí àwọn èèyàn ṣe EndSARS? Mo ti jẹ́ kó yé yín ní àìmọye ìgbà wípé nǹkan tí wọ́n ṣe ní ìgbà yẹn tí wọ́n mú jẹ gbé, wọ́n rò pé bẹ́ẹ̀ náà tún ṣe fẹ́ ṣe ní ọ̀tẹ̀ yìí, torí tó ṣẹlẹ̀ nígbà EndSARS, wọ́n tún ti ń gbìyànjú àti ṣe, ṣùgbọ́n torí wípé wọ́n rí wípé ẹnu bò wọ́n bẹ́ẹ̀ lóòtítọ́, wọ́n fẹ́ kó sójà jáde nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ fún ní lọ sí Ìgàngán. Wọ́n kó sójà wá, wọ́n láwọn fẹ́ kó sójà, ṣùgbọ́n gbìyànjú àti kó sójà, ṣùgbọ́n torí pé ẹnu pọ̀, ariwo pọ̀, àṣírí wọn tú jáde. Ọlọ́run rí láti sọ pé ká kẹnubò, gbogbo àgbáyé ló kẹnubò wọ́n pé eléyìí ò kì í sí EndSARS o, ẹ lè pààyàn bí eléyìí o, bẹ́ẹ̀ bá pààyàn, èèyàn mélòó lẹ máa pa? La fi ká gídíbò wọ́n. Kì í ṣe pé wọ́n gbìyànjú àti kó sójà lóòótọ́, ṣùgbọ́n torí pé ẹnu kùn wọ́n ni wọ́n ṣe lè jẹ́ kí irú nǹkan tó ṣẹlẹ̀ ní Lekki toll gate yẹn kó tún ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe wọlé, ẹ máa pín ètò yẹn. Pásítọ̀ Réyò, bó o bá ṣe ṣe ètò yẹn sí ni eré ṣe máa jẹ́ tiẹ̀ nínú ọdún yìí. Ìwọ tó o bá fẹ́ ìdààmú fún orílẹ̀-èdè yẹn, tó jẹ́ pé o ń fẹ́ òtítọ́, tó ń fẹ́ ìfẹ́ inú, tó wò wípé ìlú yìí ó yẹ kó o bọ́ nínú oko ẹrú, má wò pé silent watcher ni ẹ́. Tó o bá comment, o lè share. Tó o bá like, o lè share síta. Ìwọ bá mi share káàkiri inú group, kò sí nǹkan kan tó máa fi share, torí pé ìwọ náà ra support tiẹ̀ nìyẹn. Kí ló dé tó wá lọ pé o fẹ́ support láìsí pé bóyá o share ètò yẹn kí àwọn ènìyàn máa gbọ́? Kó tó di pé mo máa bọ́rọ̀ mi lọ, nínú group tí mo wà, mo rí àwọn voice message kan níbẹ̀ tí ó jẹ́ pé àwọn èèyàn àti àwọn màmá, àwọn bùrọ̀dá, àwọn uncle kan, wọ́n á ju message yẹn sí mi. Wọ́n máa ní, "Tíṣà Tẹ́ni, ẹ lọ wo fídíò yẹn o, ẹ lọ wo ọba tó ń sọ̀rọ̀ nípa pé ẹ ọba láwọn bíi márùn tí ì ṣe mẹ́rin." Even nínú group gan, wọ́n á jù síbẹ̀, wọ́n á máa kọ́ síbẹ̀ pé voice message. Wọ́n máa ní, "Ẹ jẹ́ ẹ wo, ẹ lọ wo bàbá kan, ẹ lọ wo báwọn ọba wa ṣe ń gbàbọ̀dè, ẹ lọ sórí show, orí page ọmọ Yíbò yẹn, ibẹ̀ ló ti ń sọ nísìnyí." Ìdí tí mo fi ní kẹ́ máa ṣe rẹ̀ nìyẹn. Ètò tí mo ṣe ní bíbá yìí lánàá, mo sì play bàbá tẹ̀yìn lọ wò ní orí péèjì ọmọ Yíbò yẹn, èmi sì play rẹ̀ ń bíbá yìí. Àwọn ẹgbẹ́ tàwa tá a jọ ń agitate yìí, Àwọn náà sì play rẹ̀, Citizen AY sì play rẹ̀ lọ́ndà wọn, but torí pé ẹ nǹkan tiyín kò jọ yín lójú, ẹ kí wo show tara tiyín, ó pè yín kẹ́ lọ máa wá ibi tí wọ́n ti máa interpret fún yín ju kẹ́ ẹ wo show ọmọ ìyá tiyín lọ. Ó pè kẹ́ ẹ wo nǹkan tẹ́ ẹ máa gbọ́, tẹ́ ẹ máa mọ̀ túmọ̀ rẹ̀, tó jẹ́ pé kì í ṣe pé ẹ̀sẹ̀ máa máa wá nǹkan tán máa máa túmọ̀ fún yín. Ó pè yín kẹ́ ẹ má gbọ́ yẹn. Nǹkan tiyín, ẹ jẹ́ kó máa tẹ́ wa lọ́rùn. Ọmọ Yorùbá jọ ni wá, àjọ agitate ni. A lè wo show mi lọ́dún ara ta, èmi náà máa ń wo show wọn, ṣùgbọ́n nǹkan tiwa yẹn, ẹ jẹ́ kó pè wá. Kì í ṣe pé ẹnu ẹnu yín tẹ́jọ́ ọmọ Yorùbá láti máa gbọ́. Ẹ lọ wò ó níta nígbà tí pé àwọn tá à ń sọ̀rọ̀ gangan àti play wọn, àti sọ̀rọ̀ nípa wọn, nípa àwọn bàbá yìí, àti sọ Ọmọlúkà, àti sọ nípa rẹ̀. Gbogbo àwọn tá a jọ agitate lórí Yorùbá, àti play bàbá yẹn. Wáì tó jẹ́ pé orí Yíbò lẹ ti wá lọ gbé, lẹ wá lọ sọ káàkiri pé ẹ lọ wò níbẹ̀ o, ẹ lọ wò nǹkan, because ẹ follow wa nìyẹn. Tẹ́ ẹ bá ń follow wa, tẹ́ ẹ ń wo show wa parí, tí kì í ṣe pé ẹ ń wo show láàbò àbọ̀ kiri, tẹ́ ẹ bá wà lórí ètò kan, ẹ dúró, ẹ wo show yẹn parí, kẹ́ ẹ lè mọ̀ túmọ̀ ibi tẹ́ nìyẹn bá lọ. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá wo àbọ̀ bẹ́ẹ̀ lómi bá jáde, ẹ sáré kúrò ńbẹ̀, ẹ lọ bòmí, ẹ ní mọ̀ nǹkan tí ẹ nìyẹn play. Bẹ́ẹ̀ dẹ̀ ní ibi tẹ́ ẹ ti ń wo show, ẹ máa wò ó parí. That is why tó fi jẹ́ wípé ẹ kì í mọ nǹkan tá a bá sọ nígbà míì, ẹ kì í mọ ibi tá à ń lọ nígbà míì. Béèyàn bá wò bẹ̀rẹ̀ ọ̀rọ̀, dandan ni kẹ́ ẹ wò parí ọ̀rọ̀, kẹ́ ẹ wo ibi tẹ́ nìyẹn bá ń lọ. Ohun tá à ń pè ní pé tẹ́ ẹ fi máa mọ ìtumọ̀ nǹkan tá à ń ṣe nìyẹn. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ bá wò parí, báwo lẹ ṣe máa wò? Ibòmíì lẹ ti máa gbọ́. Ìdí nìyẹn tá a fi máa ń sọ fún yín pé ẹ máa wò ó. Àwa tá à ń sọ̀rọ̀ kó tó di pé ẹ máa máa jù sí wa pé ẹ lọ jẹ́ ká lọ máa wò ó níbòmíì, ẹ jẹ́ ká lọ máa wò ó níbòmíì, ẹ jẹ́ ká lọ máa wò ó níbòmíì. Ǹjẹ́ àwa tá à ń sọ gangan tó yẹ pé a wà fún yín, tá a jẹ́ aṣojú fún yín lórí ètò báyìí láti máa bá yín gbóhùn síta, ǹjẹ́ ẹ ti wo tẹ ọ̀dọ̀ tiwa? Ẹ ti kọ́kọ́ wò bóyá àwa ṣe àbá ṣe nǹkan yẹn kọ́ ọmọ Yíbò tó gbé? Ọ̀dọ̀ tiwa náà ti rí tán fi gbé, táwọn náà fi sọ̀rọ̀ lé lórí, because àwa náà ń wo tiwọn, à ń gbé tọ̀dọ̀ tiwọn nílùú wọn lọ. Àwa ti sọ lánàá. Ẹ̀yin tẹ́ ẹ send sí mi, ẹ rí pé mi ò reply yín because èmi ti sọ lé lórí bàbá tó sọ̀rọ̀, ọba tó sọ̀rọ̀ yẹn tí ọmọ máàní yìí ń sọ̀rọ̀ lé lórí. Àwa ti gbé àti play rẹ̀. That is why tí mi ṣe fún yín lésì, torí èmi ti sọ lórí ètò mi. So bó ṣe jẹ́nu, ẹja máa lọ bẹ́ẹ̀. Ẹ mọ bá wa pín ètò yẹn síta bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, kẹ́dẹ̀ máa bá wa tẹ love, like, love, like. Ẹ dẹ̀ máa comment, ẹ jẹ́ ká rí opinion yín. Tó bá tásìkò tá a máa gba call, máa sọ fún yín, ẹ máa pè wọlé láti sọ ìrònú yín lórí àwọn nǹkan tí mo bá fẹ́ sọ. Ẹ àdúrà wo gbà. Nígbà EndSARS, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀, wọ́n ń pariwo, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n kó bọ́ láwọn ọmọ lórí. Lẹ́yìn ìgbà tán kó bọ́ láwọn ọmọ lórí ńkọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní jólé. Lẹ́yìn ìgbà tí ilé jó ńkọ́, wọ́n gbé palliative jáde. No, ọ̀rọ̀ ọba Èkó ṣẹlẹ̀, onípósí, wọ́n gbé bàtà jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá bàtà ọba gbórí adé o, wọ́n ti gbádé ọba lọ, wọ́n ti kó bàtà lọ o. Ìmí tún ṣẹlẹ̀, wọ́n tún gba oúnjẹ, palliative ni o, palliative ni o. Ó tún ṣẹlẹ̀, hoodlums ni o, wọ́n ń jó bí o, wọ́n ń para wọn bí o, wọ́n ń para wọn lọ́wọ́ o, wọ́n ń jà bí o. Kódà gan kò tún dẹ, wọ́n tún sí ẹ̀wọ̀n sílẹ̀, wọ́n tún ti sí ẹ̀wọ̀n sílẹ̀ o. Àwọn ẹlẹ́wọ̀n kìíní kan ti jáde. Wọ́n sàn distract yín láti má lè jẹ́ kí àwọn èèyàn go, láti má lè jẹ́ kí àwọn èèyàn lọ. Politician ni, iṣẹ́ òṣèlú ni àwọn ni. That is why tí mo fi máa ń sọ fún yín pé ẹ má wà distract lórí nǹkan tẹ́ ń ṣe nísìnyí. Àtúntì wà báyìí nísìnyí, wọn ò fẹ́ ká ní focus nínú ibi tá à ń lọ yẹn. Mo sọ fún yín, ní ọjọ́ tí wọ́n kúrò ní Ìgàngán, ní ọjọ́ kejì wọ́n jó ilé. Mo jẹ́ kó yé yín pé àwọn fúnra wọn náà jó ilé yín. Wọ́n fẹ́ distract wa ni, torí àwọn nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Plans work kí wọ́n ní gbogbo ẹ̀. Wọ́n ti máa ń rí ṣáájú ológo, àwọn orógo ṣáájú ológo ni wọ́n. Wọ́n ti máa ń plan gbogbo ètò wọn. Tẹ́yìn bá gbé ìgbésẹ̀ lẹ́ni báyìí pé ẹ ṣe nǹkan kan, kẹ́yìn tó kúrò níbi nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn, wọ́n ti plan 3 years kúrò lójú kan tẹ́ wà. Wọ́n á ti sáré plan rẹ̀ bígbà tí kọ̀ǹpútà bá ń tẹ̀ ní pàpàpàpà. Wọ́n ti tẹ̀, wọ́n ti gbéwèé yẹn sílẹ̀ fún yín because wọ́n ti mọ ibi tẹ́ ẹ fẹ́ lọ, because gbogbo nǹkan tí wọ́n sọ nípa à ń ṣòṣèlú, wọ́n ti mọ̀ nípa òṣèlú gidigidi. Wọ́n ti mọ̀ nípa everything bí òṣèlú bá ṣe jẹ́, wọ́n ti mọ̀. Ìdí nìyẹn tí wọ́n fi jẹ́ wípé gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe, wọ́n ti mọ ibi tẹ́ ẹ fẹ́ dúró sí, wọ́n ti mọ ibi tẹ́ ẹ lọ, wọ́n ti mọ ibi tẹ́ ẹ máa weak sí, wọ́n ti mọ nǹkan tẹ́ ẹ máa ṣe, wọ́n ti mọ bẹ́ẹ̀ ṣe máa gbégbèsè. Wọ́n ti mọ̀ pé táwọn bá ṣe nǹkan báyìí fún yín, so máa dẹ́rù bà yín. Báwọn bá ṣe lè, wọ́n ti mọ̀ wípé aláìkí ẹjọ́. And then lórí social media, wọ́n ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, wọ́n ń fi ẹjọ́ keep view, wọ́n fi ń kó viewers jọ ni. Wọ́n sì mọ̀ pé àwọn èèyàn kì í ṣe pé bóyá wọ́n nífẹ̀ẹ́ nǹkan tá à ń ṣe dénú. Ẹlòmíì ò nífẹ̀ẹ́, ṣùgbọ́n láti fi kó èrò jọ, wọ́n wò pé tí nǹkan kan bá ti ń go viral, wọ́n wò pé nínú nǹkan tán fi ń go viral yìí o, bí ìbárèrò tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Kódà ìmọye pásítọ̀ tí mo rí tó yẹ pé wọ́n rí jòyàn mẹ́ta mẹ́rin lọ, táwọn náà gbẹnu sọ̀rọ̀ Yorùbá, ẹlòmíì ti ń rérò, wọ́n ti ń rí gbogbo ẹ̀, wọ́n á wá wò pé èé, mo rérò eléyìí ní jẹ́ kí èmi náà tẹ̀ palẹ̀ mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ní ǹjẹ́ tí wọ́n ṣe jó dénú wọn, sọ̀rọ̀ tí wọ́n sọ ń jó dénú wọn, àbọ̀kàn sọ lórí àwọn.
Àbọ̀kàn sọ lórí àwọn, ṣé wọ́n sọ lórí àwọn ni àbọ̀n sọ dénú? Àìmọye àwọn ẹlòmíì, àìmọye bloggers mi tó jẹ́ pé wọ́n wò pé kí ní ètò táwọn lè ṣe lénìí, ibi táwọn ṣe jẹ́ káwọn gbẹnu síbẹ̀. So any news tó bá jáde, instead tó yẹ kí wọ́n ṣe wá jọ ìyẹn, tó yẹ kí wọ́n máa pe awareness láti tú àṣírí ìjọba, láti da ìbò ìjọba, àwọn ni wọ́n wà máa gbé gbogbo pé ẹ wọ́n ṣe interview ń bí lẹ́ni, wọ́n gbélé, wọ́n ṣe interview ń bí lẹ́ni. Wọ́n ti wá rí pé nǹkan yẹn jẹ́ wá gidi pé ẹ̀hẹ́ láti social media àwọn èèyàn máa gbé ìyẹn ní wọ́n máa sọ lé lórí. Wọn ò ní lè ní focus lórí ibi tí wọ́n lọ yẹn. Ẹ jẹ́ ká máa ṣe interview. Mo sọ fún yín pé kàbá ni wọ́n, àti ọba àtìjòyè àtolóṣèlú àtàwọn olówó tẹ́yìn pè ní púpọ̀ nínú àwọn olówó yẹn lẹ́ni, kàbá ni gbogbo wọn. Gbogbo wọn jọ wà nínú group kan ni wọ́n jọ belong ni. Kódà adájọ́ tó pe rẹ̀ ní lọ́ọ̀yà, kí ni tó ṣe tó fi débi lọ́ọ̀yà? Kéèyàn tó lè jẹ lọ́ọ̀yà, kó tó lè di adájọ́ àgbà, ó máa níbi tó náà belong sí. Ṣe rò pé ṣe lọ́ọ̀yà náà jẹ́sẹ́ lásán ni? Kódà dókítà, ibì kan ni gbogbo wọn máa wà. Wọ́n máa wà, wọ́n máa ṣe interview. Bẹ́ẹ̀ dẹ̀ ní àwọn tó ní kán máa ṣe interview fún wọn, àwọn channel yẹn, àwọn gan belong. Ẹni tó ní channel, òun gan belong. Àwọn fúnra wọn ni wọ́n máa pè wọ́n pé a fẹ́ kó ṣe interview fún ẹni báyìí lénìí, a fẹ́ kó ṣe interview fún ẹni báyìí lénìí. Àwọn ọ̀rọ̀ wọn, tó bá dé pé yìí ti ń rí nǹkan tí mò ń sọ, tó bá yẹ pé gbogbo wa ti tójú wa ti là, tí gbogbo wa kò yẹ ká máa deceive ara wa mọ́ níbi tá a dé dúró yìí, kò yẹ ká máa dara wa láàmú mọ́ níbi tá a dé dúró yìí. Ó yẹ kẹ́ ti mọ̀ pé distraction ni. Sẹ́yìn náà ti rí pẹ́rọ̀ wọn ti ń jọra wọn. Eléyìí jáde ń jò ní níjọ́ kejì, wọn náà jólé rẹ, torí pé àwa ti yí mọ́ wọn lọ́pẹ́ yìí lẹ jólé yín àgbà. Ẹ wá wò, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní mú interview wá. Wọ́n á grant bàbá yẹn ní interview. Bó bá sọ̀rọ̀ kan, wọ́n sáré ti kọ script lé lórí, wọ́n sáré ti kọ article, wọ́n ti ní ẹ Gani sọ nǹkan báyìí, Ìgbòho sọ nǹkan báyìí. Ìyẹn la kọ́kọ́ wá ń fà. Ẹ tún àwọn èèyàn tí wọ́n fẹ́ máa yíṣẹ́ pé fi Ìgbòho lẹ́ o, ẹ má ṣe kinní kan o, fi Gani lẹ́ o, ẹ kinní kan o. Wìrọ̀ gbogbo ẹ̀ distraction ni. Tó bá ń ti di pé èèyàn ò tún ti jẹ́ yẹn tó ti ń tutù bẹ́ẹ̀ yẹn, wọ́n á tún wẹ́ lómi. But àwọn tí wọ́n wà máa mú wá fún yín, ẹ jẹ́ kí n sọ fún yín, wọ́n ní mú èèyàn lásán kan, àwọn tó jẹ́ pé ẹ expect. Jọba mi ṣí ètò yẹn síta. Tó bá ṣe ṣí ètò yẹn sí, ò ní fọwọ́ yẹn gbé òkú ọmọ sin. Bẹ́ẹ̀ ni ò dẹ̀ ní fi gba lẹ́tà bànújẹ́. Bó o bá ṣe ṣí ètò yẹn sí ni eré ṣe máa jẹ́ tiẹ̀ kí oṣù yìí tó parí, kí ọdún yìí tó parí. Mo lálàá kan pé mo ṣẹ́gun fún ẹnìkan látọjú oorun, ṣùgbọ́n mi ò ní sọ. Owó tó ṣẹ́gun tó gún ṣẹ́ fún ẹ, tó ẹnì yẹn wà lára àwọn tó send owó sí wa, but tó gún ṣẹ́ fún ẹ. Ṣùgbọ́n mo mọ̀ pé tó bá lè sọ̀rọ̀ á better. But mo mọ̀ pé nínú ẹ̀yin tẹ́ fún wa lówó, àdúrà tí mo gbà ní òru ọjọ́ yẹn, ó jẹ́ kí n rí pé ẹnìkan ní ìṣẹ́gun. Bẹ́ẹ̀ ni láti bí ọmọ ọkọ ẹnìyẹn ní ìyàwó méjì. Ẹ jẹ́ kí n dá dúró, ìyẹn ò kí ṣe ní. Ẹ jẹ́ kí n máa bọ́rọ̀ mi lọ. Àwọn tí ẹ̀yin ò lérò, tí ẹ expect, tẹ́yìn máa wò pé ah, kò sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, só yẹ kó dá sí wa, kó dẹ̀ wẹ̀ gan, kó má gbẹnu sí. Kódà àwọn tẹ́yìn gan máa wò pé èèyàn pàtàkì, èèyàn gidi tó yẹ pé ẹ̀yin gan ti máa nífẹ̀ẹ́, akàndédé jáde ni, akàndédé sọ̀rọ̀ tó máa yí ọkàn yín dànù, akàndédé sọ̀rọ̀, ẹ máa mọ̀ pé ah ah, só yẹ kó jẹ́ o. Ara distraction ní inú ẹgbẹ́ wọn ni wọ́n ti ń tì wọ́n jáde, inú bíi kàbá wọn ni wọ́n ti ń tì wọ́n jáde. Gbogbo ọ̀rọ̀ wọn dẹ̀ máa papọ̀ ní o. Wá sọ fún mi, látìgbà tí wọ́n ti ń bẹ̀rẹ̀, Ṣèyí Mákindé sọ wàá, ọba Olúbàdàn ó sọ, ó ní kó má ṣe justice lọ́wọ́ ara rẹ̀. Àìmọye oríṣiríṣi tó ti wá, àwọn tí wọ́n ti ń sọ pé nǹkan tí a ṣe yẹn ń gbà yẹn ní gangan wọn ló dáa, gbogbo tí wọ́n ń wá nísìnyí, wọ́n ti ń sọ pé ẹ lè ṣe justice lọ́wọ́ ara yín. Ẹ Fálànà náà tún jáde, ó ní ẹ lè ṣe justice lọ́wọ́ ara yín. Ọba yín jáde lẹ́yìn ìgbà tó ti gídé, òun náà lè ṣe justice lọ́wọ́ ara yín. Oríṣiríṣi wá ń jáde lọ́tún lọ́sì láti fi lè distract yín ni, because kẹ́ lè máa discuss lé lórí. Èmi ti sọ fún yín tẹ́lẹ̀, ẹ̀yin lẹ̀ ń deceive ara yín. Ẹ nídìí láti deceive ara yín rárá. Ọba àwo ló fẹ́ sọ̀rọ̀ fún yín ní ilẹ̀ Yorùbá lẹ́nìí tẹ́ ẹ fẹ́ gbọ́? Tẹ́ ẹ bá tiẹ̀ tún wá gbọ́rọ̀ àwọn ọba, awájá àwọn ọba first class, tẹ́ni ọmọ ológo, awájá ọba first class ló máa wá sọ̀rọ̀ fún yín, lẹ́wàá máa gbọ̀n. Ọba first class á sọ̀rọ̀ tútù kan bì kan lẹ́wàá. N tó kàn máa ń ṣe àwọn ọmọ Yorùbá ni pé tẹ́ ẹ bá rẹ́ni tó ń fa wàhálà lénìí, tó ń jà lénìí, tó ń ṣègbá lénìí, tó ń ṣàwo lénìí, tí ò da lénìí, tó bá kàn déédéé yàpá síbi tẹ́yìn wà yẹn, tó sọ̀rọ̀ sọ́dọ̀ tí yín, ẹ ní wò pé kí ni tó ṣẹlẹ̀ tó fi gbèjà yín láàrin yẹn. Ìsídàkíjà wáyé láti inú group wọn lọ, nínú ẹgbẹ́ wọn, tàbí kí nǹkan kan ṣẹlẹ̀ láàrin wọn lọ ń ló fa ohun tó mú tó fi takò wọ́n. Lẹ́yìn yẹn, ẹ nídìí láti support ẹnìyẹn ní time yẹn.
Ẹ kọ́kọ́ dákẹ́, ẹ máa listen ni, ẹ máa wòye. That is why tẹ́ ẹ máa rí pé mi ò ní ever gbé anything tí ò bá ti ní ìtumọ̀ sórí page yẹn. Ṣùgbọ́n torí pé èmi máa ń jẹ sí àwọn èèyàn ńláńlá bí irú Ọọ̀ni Ifẹ̀ yẹn, èèyàn ńláńlá lèmi náà máa ń jẹ bí ìyá mi lọ́hùn á lé, èèyàn ńláńlá lèmi gan máa ń jẹ tó bí àwọn lọ́ọ̀yà yẹn, èèyàn ńláńlá tí n bá ta sírú wọn. Ṣùgbọ́n kì í ṣe àwọn pé kákan máa ṣe interview ń ní gbé ọ wàhálẹ̀ kí ọba máa jó. Èmi ti mọ̀ pé gbogbo nǹkan tí bàbá lọ́yọ̀ọ́ ń ṣe, distraction ni, òkìkí ni, oògùn òkìkí ni. Kò fẹ́ kẹ́ ẹ stop orúkọ ni. A máa wùwà tó jẹ́ pé gbogbo yín ṣe rí bàbá lọ́yọ̀ wọ́n ṣe àwọn tó send ẹ̀ lé 50 ń ò gbé ni, ìní gbé ni, torí ìní fún ọ lórúkọ látòrí show mi, ìní jẹ́ kán mọ́ ìyàwó yẹn látòrí show mi tán bá mọ̀ káàkiri bò mi, torí pé ògo tó fẹ́ ní ògo tara tèmi yẹn tó wà lọ́wọ́ tèmi, mi ò ní fún ọ. Tí n bá dárúkọ mi, tí n bá dárúkọ mi, ò ní ever gbé sórí wọ́ mi débi tí wọ́n á wojó yẹn táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á tún dá ògo gbà lára wọn, kò jọra wọn. Alógo yẹn mo fẹ́ kó wọ mi. Èmi máa ń sọ fún yín pé tẹ́ ẹ̀ bá ti gbé sò wọn, gbogbo nǹkan tí àwọn bàbá yẹn bá ń ṣe, irú interview tí Ọọ̀ni ṣe yẹn, ìyẹn sì dá. Ṣùgbọ́n irú àwọn bàbá yẹn kankan déédéé máa wùwà tó yẹ pé kí wọ́n máa wùwà because nǹkan fẹ́ kán máa ṣe ni láti fi lè distract yín ni. Wọ́n kàn lè déédéé wùwà, ẹ kàn lè déédéé rí nísìn kó kàn déédéé mú ẹbọ, kó gbẹbọ dání láàrin ìta gbangba. Wọ́n fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ni. Creator wa ń dì sí fún ara wa tá a ní focus, kí ẹ jẹ́ ká tẹwọ́ bọ ìwà òṣì tí bàbá wù gangan. Bọ́n ṣe ń fi èèyàn joyè Olúbàdàn joyè, tí Olúbàdàn fi èèyàn joyè, tí bàbá ń fi Fúlàní joyè, tó ti gbàgbé ọ̀rọ̀ Àfọ̀njá nílọrin, tí gbogbo àwọn ọba yìí tí wọ́n ti tètè àtẹnujẹ màálù tí wọ́n fi ba yí ara wọn jẹ́, tí wọ́n mọ̀ wípé Fúlàní ò ní nǹkan kan tán fẹ́ géènì ju pé kí wọ́n pa yín, kí wọ́n run yín, kí wọ́n gbalẹ̀ yín, kí wọ́n gbalẹ̀ yín, kó sọ yín sí kọlọ́bọ́lọ́. Ṣùgbọ́n ẹ fẹ́ mọ̀, èmi sọ fún yín pé gbogbo nǹkan tán ṣe yẹn, distraction ni. Wọ́n fẹ́ kẹ́ máa dárúkọ àwọn torúkọ wọn bá tún ti ń lọlẹ̀, wọ́n á tún wùwà kan. Ṣé àmọ́ bó ṣe ń lọ ni? Èmi a máa rí náà. Mo fi máa sọ fún yín pé gbogbo ìgbà tẹ́ bá ń ṣètò, ẹ̀yin tẹ́ bá ń ṣètò, ẹ̀yin tẹ́ bá ń sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ bá ń wò wá, ẹ gbìyànjú kẹ́ máa meditate, ẹ gbìyànjú kẹ́ máa gbàdúrà, kẹ́ máa wà nínú ẹ̀mí. Tó o máa ń wà nínú ẹ̀mí, tó o dẹ̀ ń tó kó o tó wò ọ̀rọ̀, kó o tó sọ̀rọ̀, wòye. Tó o bá wòye, fi ẹ̀mí bá ọ̀rọ̀ yẹn lọ pé báwo ló ṣe rí, Ọlọ́run á kọ sí ẹ, á jẹ́ kó o mọ̀ túmọ̀ ìwà tí wọ́n ń wù, á jẹ́ kó o mọ̀ nǹkan tí wọ́n ṣe. Wọn ò sí nínú ẹgbẹ́ òkùnkùn, ṣùgbọ́n èmi mọ̀ nípa àṣírí wọn dáadáa, torí pé Ọlọ́run máa ń bá mi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mi ò dẹ̀ ní dá sí nǹkan tí ò bá ti yẹ kí n dá sí. Ọjọ́ tí ò bá yẹ kí n dá sí, á sọ fún mi kí n má dá wọn lóhùn pé eléyìí kan ṣeré ni, ó ń ṣeré mi dì ní. Bẹ́ẹ̀ ni ẹgbọ́n nǹkan tí wòlíì kan sọ, bóyá bí oṣù kan àbí December, bàbá yẹn dáhùn wípé gbogbo nǹkan tí bàbá Ọbásanjọ́ bá ṣe ní January, ó ní kí ẹ má gbé. Ó lókàn lè dédé bọ́ra sílẹ̀, ó lè dédé gbé ẹbọ sóríjà, ó lè dédé sí aṣọ lórí, ó ná máa ṣe nǹkan tó funny tó jẹ́ pé ẹ̀yin máa wò ó. Ní ẹ má bá wọn gbé. Ó ní tẹ́ ẹ bá ṣe ń gbé tó, tẹ́ ẹ bá ṣe ń gbé mọ́ra yín lọ́wọ́, ó ní bẹ́ẹ̀ lòkìkí wọn ṣe máa kàn, torí oògùn òkìkí wọn nìyẹn. Ṣùgbọ́n tí ẹ bá bá wọn gbé gbogbo nǹkan tán ṣe yẹn, òkìkí yẹn á máa wálẹ̀, á dèjẹ́ kí ẹ̀mí wọn tètè bọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìwọ tó bá bá wọn gbé ńkọ́, ìwọ náà wọn máa jágbàánú ògo tiẹ̀ náà ní ara àwọn oògùn òkìkí wọn nìyẹn. Ṣùgbọ́n that is why nígbà tí bàbá kò pẹ́ ní January yẹn lóòótọ́ ni bàbá Ọbásanjọ́ kàn déédéé dìde, ó dè rọra mú orin. Ẹ dákun, ìjó wo ni bàbá Ọbásanjọ́ ò tí jó? Ṣé bàbá Ọbásanjọ́ ṣẹ̀ṣẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì ni tí ó wọ gbé Bíbélì lọ? Ṣó ṣẹ̀ṣẹ̀ ń lọ rèé sí gym ni tó fi wá di pé nígbà tí àwọn ènìyàn ń sunkún ariwo ni bàbá Ọbásanjọ́ ń gbé ìlú síta tó ń jó? Ẹ̀yin tó yẹ pé ẹ gbé ètò yẹn, tó yẹ pé ìgan lẹ kọ́kọ́ gbé wòlíì yẹn jáde, orí show wọn ni mo ti, orí péjì wọn mo ti kọ́kọ́ rin mọ́ wọn pé à ṣé a kàn ń sọ̀rọ̀ lásán ni? Tá a bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa follow ọ̀rọ̀ tá à ń sọ. Tí n bá sọ̀rọ̀, máa follow ọ̀rọ̀ mi. Tí n bá wùwà kan, tí n bá correct eléré ìwà kan, èmi ò ní wùwà yẹn, torí tí n bá wùwà ní ṣe bẹ́ẹ̀ nu ẹni mo ti kọ́kọ́ gbọ́ nǹkan tí mo fi change ẹnu tí wọ́n orí show wọn mo ti gbọ́ fídíò yẹn. Èmi dẹ̀ wú níwà, mi ò gbé bàbá yẹn. Àwọn tó sọ gangan náà kọ́kọ́ ń gbé káàkiri mọ́ ò pé ẹ̀ bẹ́ẹ̀ rí nǹkan. Kí wá ló dé tá à ń dara wa láàmú, tá à ń dì sí fún ara wa, nígbà tá a bá ti mọ̀nà àbáyọ sí nǹkan kan tó yẹ ká stop? A ti mọ̀nà àbáyọ sí àwọn tó ń pa wá, wọn ò dẹ̀ fẹ́ fi sílẹ̀, wọn ò dẹ̀ fẹ́ stop lórí ìwà yẹn. Wọ́n wá ní ká má gbé wọn mọ́, wọ́n ní ká má pò òkìkí wọn mọ́. Bá a bá ṣe ń pò òkìkí wọn sí láyé wọn ní nǹkan yẹn ṣe máa máa búrẹ́ kẹ́ni wàhálà yẹn ṣe máa máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n tá a bá ti pò òkìkí wọn mọ́, ayé wọn máa bàjẹ́ lábẹ́lẹ̀, ìkà tán ṣe fún wọn máa máa kà wọ́n. Ṣùgbọ́n wàhálà tó ń gbé wọn, ẹ bá ti rírù nǹkan yẹn, ẹ má jẹ́ kán gbé. Àwọn náà máa ní kán máa send ẹ̀ sínú inbox yín káàkiri. Ṣùgbọ́n tẹ́ bá send ẹ̀ sí mi nígbàgbà, kódà kí Ọ̀jájá kó túrò nídìílé ni, kó lọ wọ dàńsíkí dẹ́sùn gbọ́, mi ò ní gbé. Tó bá ti wọṣọ tó ń wọ̀ tẹ́lẹ̀, máa gbé. Tó bá change lórí nǹkan kan tó funny, mi ò ní gbé.
Bẹ́ẹ̀ ni, mi ò ní gbé torí ó ní reason. Distraction ni ẹ fẹ́ fi dé káwọn èèyàn máa change ọ̀rọ̀ yẹn mọ́ ara wọn lọ́wọ́ so that ẹ lè máa exchange ẹ̀. Ṣé ẹsẹ̀ gbọ́rọ̀ yẹn ni? Kí ló fẹ́ jọ yín lójú ní nǹkan tí bàbá Ọ̀jájá sọ? Kò sí ní tó yẹ fẹ́ jọ yín lójú mẹ́. Bàbá Olúbàdàn ti sọ̀rọ̀ tó ń sọ, Fálànà ti sọ̀rọ̀ yẹn lánàá, àti sọ gbogbo ẹ ti sọ. Èyí yìí tó wá sọ nísìnyí ní òwà jọ yín lójú pé ọ̀nẹ́ sọ̀rọ̀ ẹ̀yìn àròlé kan, àròlé ebo. Ṣé torí pé ó jẹ́ ọmọ Ifẹ̀, wọ́n dẹ̀ fi di ọba ní Ifẹ̀, torí pé ó jẹ́ ọmọ Oòduà, Ifẹ̀ ní Oòduà ti ní Odùduwà jẹ́ wá lè fi wá di pé ó jọ yín lójú? Kí ni tó fẹ́ jọ yín lójú ni pé Ọ̀jájá sọ̀rọ̀? Ṣé kò yẹ kẹ́yìn ti mọ ibi tẹ́ ń lọ? Ọmọ Tinubu ni Ọ̀jájá, kò sí tó lè ń bẹ̀. Ọmọ Tinubu ni Ọ̀jájá, APC ni Ọ̀jájá ní Ọ̀ọ̀ni Ifẹ̀. So tó bá sọ̀rọ̀, kí ló fẹ́ jọ yín lójú bẹ̀? Èèyàn ń lọ sí Àbújá, ó ń lọ sí Àbújá, gbogbo àwọn èèyàn, ọba mélòó ló ṣe gulegule lọ sí Àbújá? Bàbá lọ́yọ̀ tó jí àgbàlagbà tó yẹ kó jókòó nínú ààfin la gbọ́ pé tó ń lọ síbì kan lénìí. Kí ló ṣẹlẹ̀ sáwọn yẹn? Ṣé nǹkan tó ń ṣe yẹn ló wá fẹ́ jọ yín lójú tó yẹ ká wà focus lórí ibi tá à ń lọ yẹn? Kí ó dé pé ọ̀rọ̀ bá a ṣe máa bọ́ nínú wàhálà yẹn ní ìsìn náà tó ti ń sọ sẹ́ níbì kan lénìí. Mo sọ fún yín pé ní ọ̀rọ̀ tí wọ́n sọ ní alẹ́ ìjẹta tán ní àwọn kó àwọn Fúlàní dé pẹ̀lú tírélà bíi mẹ́fà méje tán náà kó wọn wọlé tí wọ́n náà turn wọn padà. Mo sọ fún yín ní orí ètò mi ní àná, mo ní títàn tí wọ́n turn àwọn èèyàn yẹn padà, mo ló léwu. Ó yẹ kán sun mọ́tò wọn níná ni. Àwọn tó wà bẹ́ẹ̀ gbọ́ yẹ kán lù wọ́n nílùú pé ìlú kíkú, ìlú bàrà, ìlú yíyè, kán lù wọ́n bí ẹni máa kú, kán lù wọ́n kán má lè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni kán nà wọ́n kí gbogbo ara wọn bó yamayama. Ṣùgbọ́n mo rí wípé púpọ̀ nínú àwọn ènìyàn wọn lè lé wọn. Ẹ nà wọn, ẹ wá tọ̀nù wọn, ẹ ní kí wọ́n yí padà. Bẹ́ẹ̀ bá ní kí wọ́n yí padà yẹn, ibì kan náà máa lọ, ibòmíì ni wọ́n máa gbà lọ. Jọ, tó bá ṣe ń wọlé, máa bá mi ṣí ètò yẹn síta. Tó bá ṣe ṣí ètò yẹn sí ni ire ṣe máa jẹ́ tiẹ̀ nínú ọdún yìí. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ kí àwọn ènìyàn kó gbọ́, ire ò ní finú ilé ẹ̀ sílẹ̀, ìdààmú òdẹ̀ ní wọnú létò ẹ̀. Máa bá mi pín ètò yẹn. Mo kí yín bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ ṣé. God bless you. Ganiu Taiwo ọmọ ìdùnnú, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀, ẹ kú ètò, ẹ kú kalẹ̀ o. Mo sọ fún yín, dídá wọn padà tí wọ́n dá wọn padà yẹn, ibì kan náà máa lọ. Sẹ́yìn ò mọ̀ pé ibì kan náà máa lọ forí gunlẹ̀ sí ni? Táíwò bánú sọ, ibì kan náà máa lọ. Ìtẹ̀tọ̀ kan fi ṣèyà fún wọn, wọn á kọrí síbòmíì. Sẹ́yìn mọ̀ bóyá àwọn yẹn ni wọ́n lọ lé àwọn tí ó wà nínú abúlé, ní àwọn tó wà nínú ilé yẹn? Because Fúlàní, kò síbi tí Fúlàní dé, Fúlàní máa ń make sure pé ó gba ilẹ̀ ẹbẹ̀. Sẹ́yìn ò mọ̀ pọ́n fẹ́ reduce population wa? Wọ́n dẹ̀ fẹ́ pa gbogbo wa ní ìpakúpa, wọ́n fẹ́ dẹ wá, wọ́n fẹ́ run wá, wọ́n fẹ́ sun wá, wọ́n fẹ́ tà wá láti lé wọn kúrò. Nísìn, Sẹ́ríkì ò lè dúró ní Gàngán mọ́. Àwọn ti Gàngán ní kàkà tí Sẹ́ríkì fi máa wà ní Ìgàngán, kàkà tí Sẹ́ríkì fi máa wọ Ìgàngán yẹn, àwọn ayé commit suicide ni. Bẹ́ẹ̀ ni, kàkà tó tún fi máa wọ ìlú yẹn, torí wípé ìlú tó wà yẹn, ó ṣe wọ́n níṣekúṣe, ó ń ṣe wọ́n ní ìwàkuwà. Ẹ dákun, ẹnikẹ́ni tó bá ń send anything sí bíbá, ẹ̀ máa block ẹ̀. Mo ò fẹ́ rẹ́ anything tó jẹ́ pé ẹ máa máa send tó máa máa fa problem sórí page fẹ́mi. Ẹ má ṣe nǹkan kan, ẹ má send anything. Ẹ̀yin náà, ẹ wo orú nǹkan yẹn. Wọ́n ní kàkà tó fi máa padà wá, torí ó lóun fẹ́ padà lọ ẹ̀, ó lọ Ìlọrin, àwọn tí Ìlọrin ti lé kúrò. Ọ̀yọ́, wọ́n ti náà ń kógun bọ̀ lọ́yọ̀ọ́ because àwọn tọ̀yọ́ náà fẹ́ gbà. Ibì kan ló máa lọ dúró sí nìbàdàn, á dẹ̀ fẹ́ gba gbogbo bẹ̀ yẹn. Ǹjẹ́ yìí mọ̀ bóyá ara àwọn ọmọ tán kó wọlé ni wọ́n lọ sọ sẹ́ níbi tí wọ́n ti sọ̀rọ̀ mọ́jú lẹ́nìí, tí wọ́n náà ti ń lé gbogbo àwọn ìyá yẹn tán náà ń tọ iná sílé? Because ìwà tí wọ́n wù ní pé ńgbà tí wọ́n bá ń juná sí gbogbo àwọn èèyàn nílé, tí wọ́n ń ba alẹ́ jẹ́, tí wọ́n ń lu àwọn èèyàn, tí wọ́n ń pa àwọn ènìyàn, á sú àwọn èèyàn. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo gbọ́ pọ́n ní èèyàn bíi mẹ́fà nínú ti kẹ́rù lọ, ti kárùn ẹrù lọ, because wọ́n fẹ́ frustrate wọn ní àdúgbò yẹn, wọ́n fẹ́ ní wọn lára ní àdúgbò yẹn láti gbàdúrà. Nígbà tí ò bá wá sí èèyàn kankan mọ́ ládùúgbò yẹn, wọ́n á wá kó lọ síbẹ̀. Ìjọba òde ní sọ̀rọ̀, ẹ̀ ní gbọ́ pínpín lẹ́nu ìjọba, nǹkan kò ní lè lọ bẹ̀, anybody ò ní lè jẹ́. Wọ́n á kógun sójú ọ̀nà, wọn ò ní lè kẹ́ lè ṣe interview kankan ládùúgbò bẹ̀. Wọ́n á gba bẹ̀, ibẹ̀ làwọn Sẹ́ríkì máa máa gbé. Sẹ́yìn wá rò wípé nǹkan yẹn ó yẹ ká yajúlẹ̀ kó tó di pé wọ́n máa pa wá? Ó yẹ ká yajúlẹ̀ sí ọ̀rọ̀ Ọ̀ọ̀ni Ifẹ̀ lẹ́fà bá máa gbà. Ọ̀ọ̀ni Ifẹ̀ tó yẹ pé yìí fúnra yín ti mọ̀ látòní kó tó dànà pé kàbá ni, kò kí ṣe ọba, kàbá ni wọ́n. Olúwo gan tá à ń pè lọ́ba alágbádá náà gan, ó ti dára ẹ̀ sinmi sọ́ọ̀nì dára sinmi ni. Ó yẹ kẹ́ ẹ ti mọ ibi táwọn people belong sí. Kò yẹ ká ẹsẹ̀ máa change ọ̀rọ̀.
Ẹ ti mọ̀ wọ́n pé bìkan ni wọ́n, kánkọ́sì APC ni wọ́n. APC dẹ̀ ní wọ́n ready láti pa anything torí 2023, wọ́n ready láti bà nǹkan jẹ́ torí 2023. Wọn ò ní lè fọwọ́ sí ìwà táwa ń wù nísìn, ìjà tá à ń jà nísìn. Wọn ò ní fẹ́ ká lọ, wọn ò fẹ́ ká bọ̀. Àbí Ọ̀jájá yẹn kọ́ ló sọ fún yín níjọ́ kìíní ẹ̀ náà pé kí lẹ fẹ́ máa jẹ tẹ́ bá gba ilẹ̀ Yorùbá? Ẹ lè gba ilẹ̀ yẹn. Sí àwọn tẹ́ ẹ bá fẹ́ máa gbọ́rọ̀ ẹnu wọn, tá fẹ́ máa exchange ọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ nù pé torí pé ó ṣe interview. Ẹ má jẹ́ kí n tàn yín o, kékeré lẹ rí. Ẹlòmíì sì tún máa ẹni tó tún máa dìde, ó tún máa yà yín lẹ́nu. Ẹ tún máa wò pé àà, ta tún lélẹ̀? Ṣebí mò ń gbọ́ táwọn kan tó sọ pé Délé Mọ̀ọ́mọ̀ ṣe kinní kan. Ṣé èyí mọ̀ bóyá àwọn ni wọ́n distract Délé Mọ̀ọ́mọ̀ ni? That is why mi sí ní bú Délé Mọ̀ọ́mọ̀, torí wọ́n ti mọ̀ pé Délé Mọ̀ọ́mọ̀ ti fẹ́ máa focus nínú ọ̀dọ̀ tiwa, ó ti fẹ́ máa wá bí wọ́n distract ẹ̀ padà láti lè jẹ́ kó sọ̀rọ̀ tó máa tún fi di wípé kán lè máa gbé orúkọ ẹ̀ káàkiri, kán lè máa gbé orúkọ tiẹ̀ náà káàkiri. Kálukú wọn ń wá orúkọ, everybody wọ́n fẹ́ kán máa dárúkọ wọn láti bíbá ẹ lọ. Wọ́n kàn déédéé sọ̀rọ̀ gbà ohun tí wọ́n ṣe nínú kàbá ni, ohun tó wà nínú kàbá wọn lọ ni. Ìwọ tó o bá ń tẹ red red yẹn, tó o bá tẹ red lórí show mi, o máa fọwọ́ ẹ̀ gbé ọmọ sí. Bẹ́ẹ̀ ni, má tẹ red, mi ò ní ìbànújẹ́ bí. Tẹ love àti like. Tó bá jẹ́ pé ìwọ wáyé kó o wá ba tèèyàn jẹ́, ìwọ wáyé kó o wá da ayé èèyàn rú, ìwọ wáyé kẹ́ ẹ máa wá flag, ìwọ wáyé kẹ́ ẹ máa wá ṣe bí, má tẹ red lórí show mi. Mi ò sọ̀rọ̀ bànújẹ́, mò ń sí yín létí inú ni, mò ń sí yín ní etí kẹ́ ẹ lè mọ ibi tẹ́ ẹ lọ, kẹ́ ẹ má dúró de pé ọba ń bọ̀ wá gbà yín, governor ń bọ̀ wá gbà yín, gómìnà ń bọ̀ wá gbà yín, olóṣèlú kan àbí ọlọ́pàá kan. That is what mo fi ń sọ pé ọlọ́pàá ò lè gbà ọ́ lásìkò yìí, gómìnà ò lè gbọ́ lásìkò yìí, Buhari ò lè gbọ́ lásìkò yìí. Kò sẹ́nì kankan tó máa gbẹ́. Ìwọ fúnra rẹ ló máa gbára rẹ kúrò nínú oko ẹrú. Ìwọ fúnra rẹ ló máa dára rẹ gbà kúrò nínú oko ẹ̀wọ̀n. Ìwọ fúnra rẹ ló máa dára rẹ kúrò nínú oko ẹrú. Tó o bá mọ̀ pé o fẹ́ bọ́ nínú ebi àti ìṣẹ́, wàá mọ̀ wípé ìwọ fúnra rẹ ló máa gbára rẹ. Even Ìgbòho gan ò lè gbà yín lọ́tẹ̀ yìí, torí kò lè possible kẹ́ lẹ́nìkan ṣoṣo ló máa gba gbogbo state tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo state tó wà ní ilẹ̀ Yorùbá pápátá, kẹwàá lẹ́nìkan ló máa lọ. So possible kó kúrò ń bílẹ̀ ní, kó tún gba bòmí lọ lọ́la, kó kúrò ń bílẹ̀ ní, kó tún kílódé? Ṣé kò ní rẹ̀yàn ni? Á better kí gbogbo ọmọ ogun, gbogbo ọmọ ogun tó bá wà ní state kọ̀ọ̀kan, kí wọ́n dìde. A kò sí ìlú tí mo sọ fún pé kò sí ìlú tí alágbára ò sí. Àwọn tó tẹ ìlú kọ̀ọ̀kan dó, àwọn jagunjagun tó tẹ ìlú yẹn dó, oníkálukú wọn bọ́ aṣọ ògùn wọn lẹ̀. Nígbà tí wọ́n bọ́ aṣọ yẹn lẹ̀, nígbà tí gbogbo wọn wọlẹ̀, àwọn tó wọlẹ̀, àwọn tó di òkúta, àwọn ẹ̀mí tá à ń sọ yìí, ó kó sínú àwọn aláboyún mi, wọ́n máa bí àwọn ọmọ yẹn sáyé. Ṣùgbọ́n agbára tó wá gbé sáyé yẹn, má sílò ní ìlòkulò, lò sí ọ̀nà tó fi máa jagun fún ìlú rẹ. Gbogbo àwọn nǹkan yìí, ẹ kìdìde kẹ́ ẹ gbé àwọn agbára tí ó wà lára yín láti lè defend ìlú rẹ. Ẹ̀yin tí Ogun State, ẹ dìde láti fi defend ara yín. Ẹ má gbàgbé wípé wọ́n da Ògùn, wọ́n da Àfọ̀njá tó ń ṣe ti Ìlọrin ni. Ẹ̀yin ọmọ Àfọ̀njá tẹ̀ wà ní ìlú Ìlọrin, ẹ̀yin tí Álímì, ẹ gbàgbé, ẹ rántí ìwà tí Álímì wù. Inú ni Àfọ̀njá fi tán Álímì. Ṣebí Yorùbá ni Àfọ̀njá, ẹ mọ́ bàjẹ́ o. Ẹ̀yin ọmọ Ìlọrin, ẹ̀yin ọmọ Ìlọrin Yèmí, ẹ̀yin ọmọ Ìlọrin fa, ẹ mọ́ dúró, ẹ gbàgbé wípé Álímì Fúlàní ni, òun ló dalẹ̀ bàbá bàbá yín. Tí Álímì tó dalẹ̀ bàbá bàbá yín, ẹ̀yin náà tún fẹ́ dalẹ̀ ara yín. Ẹ dé, ẹ gbìyànjú kẹ́ ẹ mọ̀ wípé Àfọ̀njá olórí ogun jagunjagun ni. Ó finú kan bá Álímì lò. Kí ni àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tí Álímì ṣe fún ó dání ń làwọn ọba wá ń gbélé ní. Bàbá lọ́yọ̀ọ́ ti gbàgbé wípé Fúlàní ń má kọ́ yẹn. Má pè mí sí tó ń kọ́ mi yẹn, ẹ jọ̀ọ́, ẹ má pè mí sórí show tẹ́ ń pè mí sí yẹn. Ẹ má pè mí sórí nọ́mbà yẹn. Mo wà online lọ́wọ́lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí sórí nọ́mbà yẹn. Ẹ má jẹ́ kó dàbí pé bóyá wọ́n flag. Kò sẹ́ni kankan tó ń flag báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má pè sórí show yẹn. Yín tẹ́ ń fi call disturb mi látòrí imo, ẹ má pè mí lórí imo, ẹ jọ̀ọ́, for now, please. Ẹ jẹ́ ká concentrate lórí nǹkan tá a bá ń ṣe. Ẹ God bless you everyone. Ẹ ṣé gan. So nípa ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, gbogbo àwọn bàbá ẹ̀ ti gbàgbé wípé àwọn olórí ogun ìgbani, àwọn tí wọ́n finú tán wọn tán, wọ́n ṣe finú tán Fúlàní ni. Fúlàní da ilẹ̀ wọn ni, Fúlàní dà wọ́n ni. Fúlàní wá sí àárín yín láti wá fi màálù tàn yín. Ó tàn yín nípa ọ̀rọ̀ ẹnu, ó tàn yín nítorí nǹkan tó máa gé ni. Ó ti mọ̀ pé brain yín kéré, ó mọ̀ pa látẹnujẹ ní yín. Tán bá ti fún ẹ̀yin ọba yẹn ní nǹkan kékeré, ó mọ̀ wípé ẹ máa gbà, torí pé ìjọba Nàìjíríà ó ti fi ìṣèkọ́tọ̀ fún yín. Ẹ tún wá jẹ́ kí n sáré sí àlàyé kan fún yín. Ṣé ẹ rí? Ẹ jẹ́ kí n sọ nǹkan kan tó wà nínú ọ̀rọ̀ àwọn tó wà ní Nàìjíríà.
Ẹlòmíì, púpọ̀ nínú àwọn ọmọ Yorùbá, púpọ̀ nínú àwọn ènìyàn nílùú yẹn, wọ́n ready, wọ́n mọ̀ ohun tó ń ṣe wọ́n o. Wọ́n mọ̀ wípé ògo tàwọn leléyìí o, wọ́n mọ̀ pé oríire tàwọn leléyìí o, ṣùgbọ́n nítorí ebi tí wọ́n ti fi pa wọ́n ní ilẹ̀ Yorùbá yẹn, wọ́n mọ ẹ̀tọ́ wọn o, ṣùgbọ́n nítorí ìyà tí wọ́n ti fi jẹ wọ́n, ebi tí wọ́n ti fi pa wọ́n, ìyà tí wọ́n ti fi jẹ wọ́n, wọ́n ready láti gbé ògo ìdílé wọn, wọ́n ready láti gbé ọrọ̀ ìdílé wọn fún olóṣèlú nítorí ₦20. Wọ́n ready láti ta ògo yẹn nítorí ₦200 tán bá nídìí ẹ̀. Wọ́n ready láti ta ọjọ́ iwájú wọn àti àṣeyọrí wọn. Kódà wọ́n ready láti ṣe ohunkóhun nítorí owó, because ebi ti pa wọ́n. Ìjọba Nàìjíríà ti febi pa wọ́n. Kíré tí wọ́n fún yín lóúnjẹ? Wọ́n mọ̀ wípé tí ẹ bá róúnjẹ jẹ, tí ẹ bá róúnjẹ, tó ń jẹ bá pọ̀ nílùú, ẹ ní ready láti gba rice tàbí gàárì ní ọwọ́ olóṣèlú. Tí àwọn bá fún yín ní iṣẹ́ tí ẹ dẹ̀ ń rówó ná, ẹ ní ready láti máa tẹ́wọ́ gba 2,000, 5,000 tó bá di àsìkò ìdìbò. Wọ́n mọ̀ pé tí iná bá wà, tí ẹ ń rí légbé, tí nǹkan kan ṣe, ẹ ní ready láti lè jẹ́ kí wọ́n fi change kékeré tàn yín. Kódà àwọn ọmọ yín tẹ́ ẹ tọ́ nílé ìwé, tí wọ́n graduate, tó jẹ́ pé wọ́n ṣe wàhálà títí títí tí wọ́n fi jáde ní iléèwé, wọ́n mọ̀ wípé tí àwọn ọmọ yẹn bá fún wọn níṣẹ́, tí wọ́n bá ríṣẹ́, wọn ò ní ready láti gba kọ́bọ̀ lọ́wọ́ ohunkóhun, because iṣẹ́ tí wọ́n bá ń ṣe, ó máa jọ wọ́n lójú gan. Ìdí nìyẹn tí mo fi sọ fún yín wípé tó o bá mọ̀ pé o fẹ́ bọ́ nínú oko ẹrú tó wà, ìwọ ló máa dìde láti jà fún ẹ̀tọ́. Gbogbo àwọn student pátápátá, ẹ̀yin lẹ máa dìde láti jà fún ẹ̀tọ́ yín. Tó o bá ṣe jà fún ẹ̀tọ́ rẹ ni wàá ṣe mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àsìkò tó o lè jàre, àsìkò tó o lè dìde láti defend ara rẹ rèé. Ṣé ó dìgbà tí wọ́n bá pa wá tán ni? Ṣé ó dìgbà tí wọ́n bá pa wá tán? Ó dìgbà tí wọ́n bá ṣe ṣọ̀kọ́tọ̀ fún wa tán? Ó dìgbà tí wọ́n bá ṣe ibi fún wa tán? Ó dìgbà tí wọ́n bá tó wò wípé à ní nǹkan kan ní ilé ayé mọ́? Ó dìgbà tí wọ́n bá tó pa wá run? Ṣé ìgbà yẹn nìwọ tó fẹ́ sọ̀rọ̀? Èmi á ṣàlàyé fún ẹ pé kó o má gbìyànjú àti dúró, torí àwọn tí ẹ̀ ń wò yẹn, wọ́n ready láti bẹ́ẹ̀ rẹ́rìn. Àwọn tó ń wò yìí, wọ́n ready láti bọ́ rẹ́rìn o. Jẹ́ kí n sáré play fídíò kan fún ẹ kó o gbọ́ nǹkan tí wọ́n ń ṣe ní àwọn abúlé kan lọ́wọ́lọ́wọ́ lẹ́nìí, tó jẹ́ pé wọ́n sáré lọ kámẹ́rà. Jẹ́ àjọ sáré fi wọra wa, kó o gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n ń ṣe, kó o gbọ́ àwọn nǹkan tí wọ́n ń ṣe, kó o gbọ́ ìwà tí wọ́n ń wù, kó o gbọ́ nǹkan tí wọ́n ń ṣe fún àwọn ènìyàn. Mò ń bọ̀ wá.
Wọ́n pa àwọn èèyàn kan. Ní kété tí àwa náà dé ibí ní àárọ̀ yìí láti rí àwọn Àmọ̀tẹ́kùn gbogbo wọn tí wọ́n ti ń try láti jẹ́ kí gbogbo ẹ̀ kó lọ ní ìrọwọ́rọsẹ̀. Mo wá ní àwọn bàbá wa ní ibí bàbá jẹ́ ìforúkọ ń sọ.
Orúkọ mi ni Aṣíwájú Taofeek Kọ́lá Balógun. Ọmọ bíbí àdúgbò yìí ní late Chief Dr. Gani Kọ́lá Balógun Máyégún of Ìbàdàn láàrin bàbá tó bí mi, his blessed memory.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni sà fún àkókò yìí. Ǹjẹ́ ẹ lè sọ ohun tí ó ṣẹlẹ̀ ní àdúgbò yìí pàtó, pàápàá jùlọ ìgbà wo ní rògbòdìyàn yìí ti bẹ̀rẹ̀?
Ó ti tójọ́ 3 sí 4 sẹ́yìn tí mo ti ń gba ìpè látọ̀dọ̀ àbúrò mi tó dúró tì mí.
Ẹ má bá wa pín ètò yẹn bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, kẹ́ẹ̀dẹ̀ má bá wa tẹ love, like.
Get in touch pẹ̀lú the necessary authority. Ṣùgbọ́n àfihàn tó bá gbọ́ ibi bá ṣe mọ̀ pé bí nǹkan ṣe rí nìyí, àwọn ọlọ́pàá wọn ò ní fẹ́ra wọn sọ́nà tó pọ̀. Àbí bàbá mi ò yé yín? A ti fi tó wọn létí nípa rògbòdìyàn yìí. Ibi ìjẹrin ọ̀hún náà ni àwọn ọlọ́pàá náà wá pààyàn bí lọ́dún Ọ̀ṣun bí tó ti kún fẹ́ gbowó lọ́wọ́ àwọn tó ń tagbó táwọn láwọn ò lò lọ.
Ṣé ẹ gbọ́rọ̀ tí bàbá yẹn sọ? Ó ní ṣe bí ìjẹ́ tàbí ìjẹ́rin ni àwọn ọlọ́pàá wá pa ènìyàn ní ibẹ̀ yẹn, nítorí pé wọ́n á kó àwọn tó ń mu igbó, àwọn yẹn wá láwọn ò lówó lọ́wọ́, wọ́n pa wọ́n. Sẹ́yìn ò mọ̀ pé wọ́n ti kó Boko Haram, wọ́n ti kó àwọn jàǹdùkú sí ara àwọn amòfin, sí àwọn tó ń pa yín yẹn lè wọ́n ń retí pé ìjọba ń bọ̀ wá kó fún yín láti wá fi protect yín. Sáwọn tó ń pa yín gangan fúnra wọn ni wọ́n wàá kó fún yín pé kí wọ́n wá protect yín? Tó dìde kó jà fún ẹ̀tọ́ rẹ nìṣó ńlẹ̀, bàbá mi.
Wọ́n ń pẹ́ ní ẹ lágbára olówó àwọn náà pa ọmọ kan bẹ̀.
Ìyẹn ọlọ́pàá yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn boys ló wá ṣe àwọn eléyìí, táwọn ọlọ́pàá ló wá ṣe àwọn eléyìí, àwọn boys ló wá ṣe àwọn eléyìí. So àárọ̀ yìí náà ni mọ́gàjì tún pè mí pé mọ́gàjì Wálé Ọládọjà pé
Ẹ bá wa máa tẹ love o.
Wa fún wọn ti attack family house àti dọ̀dọ̀ wọn ti sọná síbẹ̀ o. Mo ní ọ̀dà kò burú, èmi náà ń bọ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn ti wà mí pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn.
Mr Bioye, ẹ káàbọ̀. Felicia Àjàgbé.
Which is civil defence.
Mosúnmọ́lá Mosúnmádé Gàníyà, ẹ káàbọ̀.
Ìgbẹ́ náà dẹ̀dẹ̀, mo bá àwọn Oòduà lóòótọ́, mo bá àwọn Àmọ̀tẹ́kùn, mo bá àwọn ọlọ́pàá, wọ́n wà ń stand by.
Láti forestall such a thing pé kó má tún ṣẹlẹ̀ mọ́, tó pé a gbọ́ pé wọ́n tún ti ń recruit somewhere else. Kò ṣe pé àsìmọ́ àwọn tó rán wọn, ṣùgbọ́n àwọn kan wà jẹ́ pé àtóbímọ́ ṣe é bá wí ni, àbí Yorùbá mi ò yé, ó ti lọ́wọ́ òṣèlú mú, ó ti ní political.
Ṣé ẹ ti gbọ́ nǹkan tí bàbá yẹn sọ? Tó bá ṣe ṣí ètò yẹn sí, ọwọ́ tó bá fi ṣí ẹ̀rẹ̀ ò ní fi gbé ọmọ sí, wọn ò ní fi fún ọ ní lẹ́tà ìbànújẹ́. Kí oṣù yìí tó parí, ayọ̀ ló máa fi fọwọ́ náà gbà. Tó bá jẹ́ kí àwọn ènìyàn wa nílé, àwọn tí ó mọ̀ ní ìgbèríko, kí wọ́n máa gbọ́ gbogbo àwọn ètò yìí láti lè jẹ́ kí wọ́n máa mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ nílé ni mo ṣe máa ń play àwọn fídíò láti fi ṣe ẹ̀rí àti evidence fún àwọn ènìyàn, ni mo ṣe máa ń play gbogbo àwọn nǹkan yẹn, kí n má kàn máa sọ̀rọ̀ sínú àgbè lásán. Ṣé ẹ gbọ́ nǹkan tí má nìyẹn sọ? Má bá yẹn, bàbá yẹn dáhùn wípé àtòbí mọ̀ ṣe é bá wí. Ó ní àtòbí mọ̀ ṣe é bá wí ni wọ́n. Ẹ ṣe bá mi òye dìran. Ẹgbọ́n tán wí, wọ́n ní àtòbí mọ̀ ṣe é bá wí, kì í ṣe pé àwọn ò mọ̀ àwọn tó rán wọn o, torí pé wọ́n ti fi ọ̀rọ̀ òṣèlú bọ̀ sáwọn olóṣèlú yẹn, àwọn tán láwọn fẹ́ di president, wọ́n láwọn fẹ́ jẹ governor, sáwọn tẹ́ ẹ wá ń dúró dè nìyẹn, àwọn tó jẹ́ pé àwọn ganan ń pa yín díẹ̀díẹ̀, àwọn tán ń run yín díẹ̀díẹ̀, àwọn yẹn lẹ wá ń retí pé ń bọ̀ wá gbà yín. Ẹ mọ̀ pọ́n fẹ́ kó bá yín ni. Bá mi ò ní sánkú mọ́ sọ̀rọ̀ lọ.
Àtò so wọ́n pa àwọn boys, àwọn èèyàn wa aládùúgbò, wọ́n dáná sunlé, kódà wọ́n tún jalè ọ̀kadà méjì, wọ́n ti sàlẹ̀ bẹ́ẹ̀, wọ́n dáná sun kan bẹ́ẹ̀ ní junction àmọ́ ìfẹ́ lókà bẹ́ẹ̀ yẹn Tí wọ́n dáná sun wà bí wọ́n àti dáná wà bẹ́ẹ̀, wọ́n ti ní kótó díẹ̀ tó bàjẹ́ síbẹ̀.
Ọ̀kadà yẹn dẹ̀ wà bẹ́ẹ̀.
Many things, àwọn boys yẹn tó kó bọ̀ wá padà wá, kódà àwọn boys tó ti kú ní ìsàpáṣírò rẹ̀, àwọn kan gba treatment, àwọn tó ti kú ìsàpá ti máa lọ bí márùn sí mẹ́fà.
Márùn-ún tó ti kú.
Tó ti gbé ìpèkújẹ lọ́wọ́ ẹbọra.
Ṣé àwọn ọmọ àdúgbò yìí ni wọ́n?
Àwọn ọmọ àdúgbò wọ́n wá attack wa, àwọn ọmọ ọ̀sọ́ta wá attack àwọn ọmọ wa ládùúgbò.
Wọ́n wá pa àwọn ọmọ àdúgbò.
Bẹ́ẹ̀ ni wọ́n ti kọ́kọ́ wá táwọn ọmọ àdúgbò fún wọn lóòrùn ọ̀fẹ́ láti wá ṣiṣẹ́ ibi tí wọ́n pé kó fún wọn láròyìn láti wá ṣiṣẹ́ ibi, wọ́n tún wá padà wá, wọ́n tún wá lọ àwọn lọ káwọn tó níbọn kó níbọn wá láàárọ̀.
Ṣé ẹ ti gbọ́ nǹkan tán sọ? Wọ́n ní torí pé wọ́n ti kọ́kọ́ wá tẹ́lẹ̀ mọ àwọn ọmọ àdúgbò fún àwọn ọmọ, bóyá àwọn tọ́ọ̀gì tàdúgbò náà fún wọn láàyè. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n wá lọ kó àwọn tó níbọn wá. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ bóyá àwọn tí wọ́n kó dé nínú mọ́tò, àwọn hoodlums, àwọn Fúlàní tí wọ́n kó dé pẹ̀lú mọ́tò, ẹ máa ní wọ́n rù wọ́n dé bó náà ti ń rù wọ́n dé? Sẹ́yìn ò mọ gbogbo àwọn tí wọ́n ti kidnap, àwọn tó wà nínú àwọn àjàalẹ̀ wọn káàkiri? Ẹ̀yin tẹ́ wà nínú àjàalẹ̀ gan, àwọn tó wà nínú àjàalẹ̀ gan pọ̀ ju àwọn tó wà lórílẹ̀ ayé lọ. Mọ́ sọ̀rọ̀ ẹ lọ, bàbá.
Lọ́dún wọn mo ti wá bà nǹkan jẹ́, dáná sun lé, pààyàn, bó ṣe ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ bàbá mi, gẹ́gẹ́ bí olórí ilé, kí ni ẹ lè sọ pàtó tó fa irú nǹkan báyìí? Bóyá ìtẹ́ tí ń gbọ́ lẹ́nu àwọn boys ará ilé pé ó lè fa irú ìjà báyìí.
Mo sọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, mo ní bí kò bá sí ìṣẹ́, ìṣẹ́ ìfi kẹ̀kẹ́ dé iṣẹ́. A ní àwọn area boys nìbàdàn. Àìdí àyìn náà fọ́ ṣọ́ọ̀bù jí. A lè sọ pé pàtó ènìyàn ni kí la dé tó fi ń kó kan wá kàdá wá gbà fún wọn tó wá di pàpà padà wá táwọn àdúgbò lé wọn padà, tó wá sì lọ káwọn oníbọn wá ni wọ́n fi wá ṣiṣẹ́ tòní mọ́jú máàárọ̀ yìí.
Mọ́júmọ́ àárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́.
Kò sẹ́ni tó sùn láti jẹta ni wọ́n ti sùn ládùúgbò yìí, gẹ́gẹ́ bí information tí mò ń gbọ́.
Sẹ́ni tó sùn.
Kò sẹ́ni tó sùn, ẹ̀ gbogbo ẹ̀ ló dúró gbogbo ọkọ̀ balẹ̀, ẹ̀ tí ò wẹ̀ wà nù, ẹ̀ tí ò díjẹ́ wà nù wọn.
Ah, bàbá mi, ó dà pé àwọn tí wọ́n ń wò wá, wọ́n ní ìbéèrè kan.
Ẹnìkan níbí ó sọ wípé látìgbà tí kinní yìí ti ṣẹlẹ̀, àwọn aṣojú ìjọba wo ló ti wá sọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ni. Kò sáájú ìjọba kan tó wá. Mo ti sọ síwájú fún yín pé we have government and we don't have government. Á ní ìjọba gbọ́ àtọ̀ níjọba. Ẹ̀yin náà mọ̀ pé ìjọ.
Ta ló gbọ́rọ̀ tí bàbá yẹn sọ nísìn? Wọ́n béèrè lọ́wọ́ bàbá yẹn, wọ́n ní ṣé nígbà tí ọ̀rọ̀ ti ń ṣẹlẹ̀ láti bí ọjọ́ 3, ǹjẹ́ àwọn amòfin kankan àbí ìjọba ti wá? Ẹ gbọ́rọ̀ tó wí, wọ́n ní ìjọba kankan ò wá torí àwọn ti sọ fún yín. Ń lọ̀rọ̀ táwa náà sọ fún yín, ìjọba ò lè gbà yín o. Ṣé nígbà tí wọ́n sọ pé kí Fúlàní kúrò ní ìlú Ìgàngán, tí nǹkan ṣẹlẹ̀ ńbẹ̀, ìjọba gbéra láti lọ síbẹ̀? Torí pé a ní pé kí Fúlàní kúrò ní Ìgàngán lásán, àti sọ pé kán kúrò ní gbogbo ilẹ̀ Yorùbá o. Ìgàngán náà ti kọ́kọ́ lé wọn o. Ẹ wo ìgbésẹ̀ tí wọ́n ń gbé, ẹ wo ìlú bó ṣe ń dàrú, ẹ wo gbogbo àwọn olórí yẹn bó ṣe ń ya wèrè, ẹ wo bí wọ́n ṣe ń sunkún kiri. Wọ́n fẹ́ lé Fúlàní o, wọ́n fẹ́ ṣe kinní kan o, ẹnìkan ò lẹ́sẹ̀ láti sọ pé kẹ́nìkan kúrò o, wọ́n sọ pé kẹ́nìkan. Ẹ wo nǹkan dán wò o. Ṣùgbọ́n ní tí wọ́n ń pa àwọn èèyàn wọn, wọ́n ń jólé àwọn èèyàn wọn tó jọ́mọ Yorùbá tí wọ́n ń bá wọn ìyá wọn sùn lójú wọn, Wọ́n ń bọ́mọ sùn lójú ìyá ìgbọ́n dìde kán lọ sí àdúgbò tá à ń sọ yìí o, kán náà lọ bẹ̀ wọ́n wò látijọ́ náà. Wọ́n dẹ̀ náà ti ń pè wọ́n, ìkankan ò wá sáwọn tí ó gbọ́ ọ̀nù.
Tọ́bẹ̀ yẹn dá sọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ báyìí, tí ọ̀ràn náà bá ti kan ọmọ ìjọba, ó dàbí ìgbà tí ẹkùn wọ̀lú, ó pọmọ lòjòyè, ó pọmọ aráàlú, kábíyèsí ò ní ọ̀ràn lọ. Ìjọ tí ẹkùn bá pọmọ ọba ní kábíyèsí ó tó ọ̀ràn dé báyìí o, ẹjẹ́ amójútó kínní yìí o. Ní tó ń ṣẹlẹ̀ nìyẹn, ìjọba kankan ò bá sádùúgbò yìí, wọn ò dẹ̀ rán yẹn wá.
Kọ àmọ́ ó lẹ ní fún gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀?
Àmọ̀ràn tí mo ní gbogbo ọmọ Yorùbá ni pé.
Kí bàbá tó fún wa ní àmọ̀ràn tán sọ, Lady Best, Lady B, ẹ káàbọ̀, ẹ ra mà, ẹ kúṣẹ́. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Wọ́n ní tí ẹkùn ò bá tí ì pa ọmọ ọba, kò tí ì sí ìgbésẹ̀ tí ọba máa gbé. Tẹ́ ẹ bá rántí ọ̀rọ̀ Ìgàngán, mo sì ń tẹnumọ́ torí àwọn voice note tó pọ̀ ní ọwọ́ mi nípa ọba Ìgàngán. Ọba Ìgàngán àti Sẹ́ríkí, wọ́n jọ lẹ̀ pọ̀ tipẹ́tipẹ́ ni, ṣùgbọ́n gbogbo bọ́n ṣe ń pààyàn tó, Sẹ́ríkí bàbá tó wà níbí ò bá bọ́ ọba tó wà níbí ò ẹ́fà láyé pariwo síta. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbé ọmọ rẹ̀, tí wọ́n gba ₦4 million lọ́wọ́ bàbá, tí wọ́n tó gún ọmọ rẹ̀ ní ìkan lẹ́gbẹ̀ẹ́, ìgbà ẹni bàbá tó pariwo síta wípé ẹ ti fẹ́ máa pa mí lélẹ́yìí o. Ìbínú ni bàbá fi ránṣẹ́, ni bàbá náà fi ní pé òun ò fẹ́ Sẹ́ríkí lórí ilẹ̀ mọ́, torí pé n tó pa wọ́n pọ̀ ń ló tú wọn ká. Ìgbà tán bá ń ṣe fún yín, tán ń ṣe fún àwọn ènìyàn, ẹ ní rí wọn kí wọ́n sọ̀rọ̀. Ṣùgbọ́n ìgbà tán bá wá ṣe fún yín gangan, ìgbà ilẹ̀ máa rí wọn tán pariwo. La fi máa ń sọ fún ẹni èèyàn pé tí nǹkan ò bá tí ì ṣẹlẹ̀ sí ẹ, àwọn tó bá ń ṣẹlẹ̀ sí, má gbìyànjú àti sọ̀rọ̀ sí àwọn ènìyàn. Tó bá jẹ́ pé lóòtítọ́ ò nífẹ̀ẹ́ ọmọnìkejì rẹ dénú, ṣùgbọ́n tó bá jẹ́ pé ò nífẹ̀ẹ́ dénú, tán bá ń sọ pé nǹkan kan ṣẹlẹ̀ ń bí, ẹ jẹ́ ká nígbàgbọ́ pé nǹkan yẹn ń ṣẹlẹ̀, kí gbogbo àdèjọ pariwo síta. Nígbà tí bàbá Ìgàngán ò pariwo síta torí pé nǹkan yìí ò tí ì ṣẹlẹ̀ sọ́dọ̀ rẹ̀, ṣùgbọ́n gbà tó ṣẹlẹ̀ sọ́dọ̀ rẹ̀ ń lẹ rí ariwo tó pa síta. Ẹ jẹ́ kí wọ́n jí ọmọ Ọ̀ọ̀ni kan ṣoṣo tí Ọ̀ọ̀ni bí, káyé pé gbà tí wọ́n kidnap ọmọ rẹ̀ ńgbà náà, kí wọ́n jí ọmọ yẹn gbé, kí wọ́n bá a sùn, kán ṣe ní ọṣẹ́, ẹ rí i pé Ọ̀ọ̀ni ò lè ẹ́fà tẹ̀lé Tinubu mọ́ títí ó fi jáde láyé. Ṣé ẹ rí Tinubu, tí wọ́n bá gbé ọmọ Tinubu, kò sí nǹkan tí Tinubu ó ṣe sí, torí kò kàn án. Ó ready láti fi ẹ̀mí rẹ̀ sílẹ̀, ó ready láti fi ọmọ rẹ̀ sílẹ̀ nítorí pé ó fẹ́ di president yẹn. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tí àwọn tá à ń sọ yìí, àwọn tá à ń pè ní ọba yìí, ẹ jẹ́ kí wọ́n jí àwọn ọmọ wọn gbé, ẹ jẹ́ kí wọ́n gbé nǹkan tó ń dùn nínú wọn jù láyé, ẹ jẹ́ kán jí gbé. Ẹ rí i pé ìgbà yẹn lẹ máa rí tí wọ́n sọ̀rọ̀ síta, ìgbà yẹn lẹ máa rí tí wọ́n máa pariwo, ìgbà yẹn lẹ máa rí pé ariwo tiwọn ni ó gòkè jù. Bẹ́ẹ̀ dẹ̀ ni, kì í ṣe pé wọ́n pariwo nítorí títí ẹ o, ìtorí tara wọn ni wọ́n ṣe ń pariwo, ìtorí ọmọ tiwọn, nítorí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn náà ṣe ń pariwo, lára ṣe ń ta wọn. Kò kí ṣe nípe torí eléyìí o. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún ọ, tó o bá ṣí ètò yẹn, ò ní kàn dààmú. Bàbá mi, advice wọn.
Ká fìmọ̀ ṣọ̀kan, ká ṣera lóṣùṣù ọwọ̀. À ń ṣe wa léṣe yìí, òun kọ́ ní issue. Ọ̀tá kan ni gbogbo wa ní, àwọn ọ̀bàyéjẹ́, àwọn alọ́kọ́ ló ń kígbe, àwọn tí ń wọlé pààyàn.
Jósíà, mo kí yín o.
Àwọn Fúlàní tí ń pààyàn, Fúlàní ajínigbé, kódà àwọn tí ń jí gbé bẹ́ẹ̀ ní ṣètùtù ọ̀la. Àwọn ọ̀tá tá a nífẹ̀ẹ́ kí gbogbo àjọ mójútó, ká jà níjà àdúrà, ká jà níjà ojú làákàn fi sọ́rí. Bó ṣe ká ṣe nìyẹn. Àmọ́ mo ní fọmọ Yorùbá nìyẹn, ká sì ti Sunday Ìgbòho lẹ́yìn pẹ̀lú tọ́lọ́ ń bá yọ̀ǹda omi gbọ́dọ̀ tẹ́ bàbá Májàsọ́lá.
Ìbá 1 million times.
Òun gan ló yẹ ká fún ní ààrẹ jagunmólú tí gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, nítorí pé kí ni, olórí ogun ni, kò sì kẹ́yìn ogun rí. Àmọ̀ràn kan tó fẹ́ fún ní pé kó ń gẹ́ mọ́ tura lẹ̀, kó dẹ̀ mọ́ dance to the tone of ìjọba bí a fẹ́ pè a fẹ́ interview mb wọ́n lè lo àwọn èèyàn fún tó láàrin èèyàn náà ní ìka wà kó náà múra. Àwọn Fúlàní tí ń rí group ara wọn báyìí, ọ̀pá wọn làwọn.